Lọ o. Ọkọ mi wá ń béèrè lọ́wọ́ mi pé ṣé kóun lé bàbá àtìyá òun kúrò nílé òun ni. Bàbá mi sì ń sọ fún mi pé kí n má worry, kí n má worry nígbà máa pè é pé gbogbo rẹ̀ ó tó dópin. Ìgbà wo gan-an ni ó dópin? Ah! Ọ̀rọ̀ tí mo gbọ́ yóò ṣoṣì nílé mo buyọ̀ sí. Irú kí lẹ̀ tí ń pe léyìí? Ṣé lẹ́yìn ọjọ́ ìyá ọkọ bá ń fi tàlẹ́ máa ń gbọ́ ṣe àti tún gbọ́ bàbá ọkọ bá ń fi tà? Èmi lọ́wọ́ ṣe tó jẹ́ pé bàbá àtìyá kóra wọn. Bí òun dàngó ikọ̀ ògbẹ́ kan tẹ̀ sí ń lọ sílé ọmọ ọmọ yín àbá ọmọ yín àtìyàwó rẹ̀ láti á lọ tọ́jú ọmọ. Bébì tí ò bá lè pè rà ó yóò fi ẹ̀yìn fẹ́ lẹ́yìn bọ́ bá mọ̀ pé ọ̀ lè ṣe bí bọ́dọ̀ bá ṣe lọ ẹ̀yìn á padà síkẹ̀. Ó ṣe wá jẹ́ obìnrin ní ń dáná ní fọṣọ ní sì ń tọ́jú gbogbo yín ẹ̀sìn náà bá tọ́jú ọmọ. Dákúnjẹ́ ìṣọ́ fún Adéṣẹwà. Adéṣẹwà o, ẹ̀mí ló mọ̀ pé ọ́. Gbọ́ bọ́ ọ bá dákẹ́ tara rẹ̀ ó bá ọ dákẹ́ torí tó bá ṣe bàbá rẹ̀ ni ó pe bàbá rẹ̀ ó sì sọ fún un. A ti wà láyé tó jẹ́ pé kò sí tó tuntun lábẹ́ ọ̀run bá bá pe ọkọ bàbá àti ìyá ọkọ rẹ̀ gbọ́ sọ fún ọ pé bàbá ìyá o. Ẹ dákun, mo ti tọ́jú bá mo sì ti lè tọ́jú ọmọ mi. Mo ti tó mójútó ọmọ mi. Ẹ dákun, ìgbà wo gan-an ni kí n bẹ̀rẹ̀ sí ní ra ẹrù tẹ́ ẹ mọ̀ kó lọlé ọgbọ́ngbọ́n lọ́ọ́ fi bèè lọ́wọ́ wọn á ní fi ṣe tó ń jà. Torí tó bá ní ọtí ìjàmbá lè di tiwa àtọkọ rẹ̀ kọ́ ní ọkẹ́rù kó lé ẹ̀wọ̀n ọkùnrin ayé ìsìn. Nǹkan kéré lobìnrin ó ṣe. Tí wọ́n yàn fò sílẹ̀, kọ́ gbọ́mù rẹ̀ wá kọ́ sílẹ̀ ìsì rẹ̀. Ntọ́ ṣe, ọ́ pé ìyá ọkọ rẹ̀. Bọ́bá sì rí pé bàbá ọkọ rẹ̀ ló ṣe lọ́wọ́ pàjù ìyá ọkọ rẹ̀ lọ ọbẹ̀ kọjọ. Bọ́kọ rẹ̀ bá ti lóun ò gbọ́, má fọṣọ wọn mọ́. Bíbélì sọ wípé fún ìdí èyí bàbá ọmọ ó fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀ yóò lọ bá ìyàwó rẹ̀ wọ́n sì ní kọ́kọ́ sọ pé yóò kó bàbá àti ìyá rẹ̀ dání. Láyé ìsìn tá a wà ìbéèyàn bá sọ pé òun ó ṣe ní tí ó yẹ kó ṣe, ojú rẹ̀ ó rí ní tí ó yẹ kó rí. Bàbá tọrọ àrífín tòun tàbùkù fúnra rẹ̀, bàbá àti ìyá ẹ dákun, èmi lè sì ń ṣe nílé ọkọ ọmọ yín àbí ìyàwó ọmọ yín bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí lọ. Wo pé ọkọ rẹ kó sọ fún kó wo ní tá à ń ṣe ń bí. Sọ fún ọkọ rẹ pé èmi ìyá àdínní mọ̀ ń pàṣẹ fún. Pé kó sọ fún bàbá rẹ̀ tó ń ti ìyá rẹ̀ pé eléyìí tó ṣe tó kọ́ mọ́ fàṣejù bọ́ o. Ilé yín kò lé mi ẹ dákun ẹ má dá lé mi rú. Bí ìdí bá bàjẹ́ tán tó nídìí ní ọ̀dà. Ẹ má pa mí ẹ̀jẹ̀ torí Ọlọ́run. Bí n bá rògùn báyìí mọ, ìmọ̀ iye tí mo mọ̀ tí mo mọ̀ tí mo máa fi ń rògùn mọ mọ iye tí mo ná. Bí n bá gbọ́rọ̀ àwọn ẹjọ́ tí ń bẹ ńlẹ̀ yìí máa ń dọ́, yìí máa ń kọ́ lómi inú ní irú kí ni rádaràda báwọn. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun lè ṣẹwà. Pé ọkọ rẹ lẹ́ẹ̀kan sí kó bá sọ̀rọ̀. Torí Ọlọ́run, ẹ má wojú ọ̀run ṣùṣù bẹ́ni tí ò ní kú mọ́. Ṣé torí ìyá ọmọ yìí tí wá kú lẹ wá ní ẹ̀ ń fìyà jẹ? Olè alátẹnujẹ ẹlẹ́jẹ̀ ìbọn kọ́ ni yín. Ṣé ọmọ yín ò máa fi oúnjẹ tòun towó ránṣẹ́ sí yín ni? Èwo ni kẹ́ ẹ wá lógún ológun kẹ́ ẹ débi tí ayẹlu? Ẹ wo, ìní sọ ju báyìí lọ. Màá ń bọ̀ ṣì ń lọ ṣojú gbogbo táwọn ọmọ mi bá ń sọ ń bẹ̀ torí ọgbọ́n ọlọ́gbọ́n lèmi ìyá àdínní ń lò ó. Ìgbà kádà oníkádà lò. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá sọ, tọmọdé sọ, tágbà sọ, tómi sọ, tọkùnrin sọ, tónílé sọ, tálejò sọ, ìmì fi ṣọgbọ́n tí mo fi ń yàdùbámù sí yín. Ilẹ̀ báyìí, bí bá gbọ́ nǹkan táwọn ará pópó fẹ́ sọ, ẹ̀yin náà ẹ fetí ara yín gbọ́. Tẹ́sẹ̀ wà, ó yá tẹ́tí kọ́ máa gbọ́.
Obìnrin bá wà tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, irú ìyá ọkọ yẹn ó máa wá jókòó tì, ó máa bá tọ́jú ọmọ, á tún tọ́jú ìyàwó.
Kì í ṣe pé obìnrin yẹn ló máa máa ṣe wàhálà nítorí kò ní ìmínú.
Bàbá ọkọ náà wà o.
Kò ní ìmínú rárá. Ìwọ̀nba agbára nǹkan tí obìnrin yẹn bá lè ṣe ló máa ṣe. Kò gbọ́dọ̀ ṣe kọjá agbára ẹ̀ torí kò tíì ní stamina dáadáa, ó ṣẹ̀ bímọ ni.
Àmọ́ ó sọ fọ́kọ ẹ̀ bọ̀ tọkọ ẹ̀ ní pé kó máa ṣe o, pé kó má disrespect àwọn òbí ẹ̀.
Ọkọ ẹ̀ ló máa bá àwọn òbí ẹ̀ sọ̀rọ̀ pé kán ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ìyàwó òun torí pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ, kò tíì ní ìmínú àti ṣiṣẹ́.
Ṣẹlẹ̀ ní pé ó kọ̀ tún dáa pé kéèyàn tó fọkùnrin kó mọ báwọn èèyàn ẹ̀ bá ṣe jẹ́, bọ́ ṣe rí, torí àwọn ìyá ọkọ mi lóòótọ́ already láti wá jókòó sílé ọmọ wọn. Ṣó ti yé yín? Nígbà tó rí i pé èèyàn sì ń rọ́ ṣe kinní fún iṣẹ́ abẹ fún, ó yẹ kó wá ràn lọ́wọ́ ni. Wọn ò ní right láti máa jókòó kó máa dáná fún wọn. Àwọn ló yẹ kó máa help ẹ̀ lọ́nà tó bá tiẹ̀ fẹ́ jí pé ó fẹ́ ṣiṣẹ́ nǹkan mi tó jágbára, àwọn ló máa ní kó lọ jókòó káwọn bá ṣe pé káwọn bá ṣe bẹ́ẹ̀ yẹn sì ìyàwó eléyìí dá òun kó á tún lè wò pé àwọn ìyá ọkọ mi. Ṣùgbọ́n àwọn ìyá ọkọ tó bá ti ń jókòó bẹ́ẹ̀ àti bàbá ọkọ tó wálé ọmọ wọn tó bá jókòó kó tọ̀nà, lóòótọ́ àwọn ló bímọ wọn, ṣùgbọ́n èmi á jẹ́ kó yé wọn pé ẹ ti bí ọkọ ti tèmi ní, ó ti kúrò ní abẹ́ yín. Tẹ bá wá ẹ wá kí wa ni, tẹ bá dẹ̀ wá kí wa, tẹ bá wa tọ́jú ọmọ, tó bá ti jẹ́ ẹ̀yìn oṣù 2 tára ti lè papa kó máa lọ àyè wọn. Ní kó má wá mí ní kó má wá wọ ọmọ wọn, ṣùgbọ́n tára bá ti le kó máa lọ sáyè wọn. Tó bá dẹ̀ fẹ́ rí wa, wa náà lè gbọ́mọ wá kí wọn, àwọn náà lè wá kí wọn. Kíkí wọn gan rè kò ju bí ọ̀sẹ̀ kan pẹ̀lú ọmọ, ó ti dà bẹ́ẹ̀.
First thing first, kí ni ti bàbá ọkọ? Kí ló fẹ́ wá ṣe? Kí ló wá ṣe níbẹ̀? Ah, eléyìí ga o. Bẹ́ẹ̀ ni recently mo tiẹ̀ tún gbọ́ ti ìyá kan tó jẹ́ pé ó wọ́ ọmọ títí fún 5 years. Ìgbà tó Ọlọ́run máa gbọ́ àdúrà ẹ̀, ó bí ìbẹta. Ìsìn kó tó bímọ, ọkọ ẹ̀ ṣaláìsí. Ìgbà tó máa fi bímọ mẹ́ta yẹn, kò sí family ọkọ kankan tó wá. Òun ló ń dá fà á, ló ń dá gbé. In fact, nǹkan wà pẹ̀lú àsìkò corona tá wà yìí, nǹkan wà very difficult fún. Ẹ jọ̀ọ́, first of all, bàbá ọkọ kí ló ń wá? Ẹ jọ̀ọ́ ẹ bá ń bi daddy kí ló ń wá ńbẹ̀. Advice tí máa fún ìyá yẹn ni pé, ilé ọkọ ilé ẹ̀kọ́ bó ṣe máa sọ, but at the same time, kó kọ́kọ́ faṣọ fífọ̀ lẹ́nu, kó máa fọṣọ baby ẹ̀ nìkan. By the time kó rí fọ lénìí, kí inú rún lọ́la, tó bá ti fọṣọ baby ẹ̀ tán, kó máa fi scope tó kò gbọdọ̀ bàjẹ́ ńbẹ̀. Wọ́n máa ní tí obìnrin bá fẹ́ fọ́kọ nísìnyí ayé tá wà yìí, o ò ní ṣàdúrà fún ọkọ gidi nìkan, wàá ṣàdúrà fún àwọn òbí àtàwọn ọ̀rẹ́ dáadáa. Tó bá jẹ́ pé àwọn òbí ẹ̀ wọ́n dá ni, wọn ò ní fún ní orí fífọ́ ṣe. And again, ọkọ náà kò sí nǹkan tọkọ lè ṣe. Kò sí, Yorùbá máa ní ọkọ burúkú ṣe é fẹ́ bọ̀, àna burúkú ò ṣe é ní. Ah, èyí tọ́lọ́run kò tí nìyẹn o, kó máa forí dà, but kó kọ́kọ́ faṣọ fífọ̀ lẹ́nu, ó lè wá máa dáná. Ìyẹn ò tiẹ̀ tí ní ìyá ọkọ àti bàbá ọkọ. Ó bá bímọ báyìí ìwọ àtàwọn ọmọ ẹ̀ àtọkọ, ọkọ gan-an baby. Ọmọ mélòó tó bá ti ní, òun tọ́ wọ, òun tọ́ ọkọ mọ. Nítorí ojoojúmọ́ ló máa máa gbé different angle wá fún ẹ. But ìgbà tó ti bá ọkọ ẹ̀ sọ tọkọ ní kó máa forí tì, kò tí ẹ fẹ́ fi wàhálà ṣe. Kó rọra gbé lé aṣọ fífọ̀ kó kọ́kọ́ kúrò ńbẹ̀. Then oúnjẹ, ó lè wá ní kitchen, kó sáré mórí dání àbí kó mú ẹsẹ̀ dání. Scope nìyẹn fi ń bá àwọn àgbàlagbà gbé. Kó ní mummy mi o, ah, mumsy, ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ bá mi turn ọbẹ̀ yìí lórí iná. Mumsy, mo ń dín ẹja, mo dẹ̀ fẹ́ pa tí bá ti pa gas, ó máa bàjẹ́, ẹ bá mi turn ẹ̀. Popsy, ẹ jọ̀ọ́ ẹ gbọmọ yín dání. By the time tó bá fi iṣẹ́ pawọ́, wọ́n máa kúrò ní ilé fún un. Wọ́n máa ní àwọn ọmọ yìí ò gbádùn, ó fẹ́ fi iṣẹ́ ṣe wá léṣe. Ọkọ gan máa ní à sweetheart, kí ló dé? Iṣẹ́ yìí pọ̀, á ní à irọ́. Ah, wọ́n máa rẹ́rìn-ín ni, wọ́n máa kúnlẹ̀ pẹpẹ. Ah, fault mi kọ́, ah, mo ò mean ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n máa ṣe fún wọn ní mi ò mean ẹ̀ bẹ́ẹ̀. Títí tó bá ti yá wọ, wọ́n máa lọ. So àmọ̀ràn mi ní pé kó díẹ̀díẹ̀ kó máa já rẹ̀ lọ́wọ́ iṣẹ́ yẹn. Kó má ṣe àtẹ̀gò, kó dẹ̀ má squeeze ojú ẹ̀, kó má bá wọn jà. Díẹ̀díẹ̀ ni kó máa ṣe. Ó pẹ́ ó yá, àwọn fún ara wọn, wọ́n máa lọ. Tó bá ti rí pé àwọn ò lè frustrate ẹ̀. Àmọ̀ràn mi nìyẹn.
Gbọ́dọ̀ máa ṣe dáadáa pẹ̀lú wọn.
Torí tí wọ́n bá ti níyàwó tán, wọn ọba náà ni wọ́n lè ṣe fáwọn ẹbí wọn. Ṣóye yín? Nǹkan tí wọ́n dẹ̀ lè fi tẹ́ bí wọn lọ́rùn ni pé tí wọ́n bá lọ kí wọn, kíyàwó ṣe dáadáa pẹ̀lú wọn. A mọ̀ pé àwọn ìyá ọkọ mi ò gbádùn, but òun á máa wo tọ́lá tọkọ ẹ̀ tó ń ṣe dáadáa sí yẹn, á máa fi ṣe nǹkan tó bá máa ṣe. Kì í ṣàwọn ló ṣe fún ọkọ tó jókòó tì lò torí ẹ̀ ṣe. So àwọn fámìlì náà dẹ̀ níyì tó bá pọ́n bá fẹ́ pọ́nra wọn lé. Ṣóye yín? Tíṣẹ́ yẹn bá ti pọ̀ jù tó jẹ́ pé ṣe bímọ, bí ń ṣe ń gbégbá fún wọn, tí ń gbàwò fún wọn, àwọn náà bó jẹ́ aṣọ náà lè bá fọ̀. Yóò sí pé èèyàn ń ṣe àárú ìyàwó. Ó fi help ẹ̀ ni. Ṣé kò yẹ? Ó fi help ìyàwó ẹ̀ ni pé kó lè má lo rẹ̀ púpọ̀ torí pé ó ṣẹ̀ bímọ. Ọmọ yẹn á máa bá wọn gbé. Tó bá dẹ̀ jẹ́ pé kò lè fọṣọ, á gbọ́mọ, ìyàwó á ríbi ṣiṣẹ́. So bó ṣe jẹ́ nìyẹn, yẹn náà ń pè ní ìyá ọkọ.
Well, nǹkan tí mo rò ń pa gbogbo ẹ̀ ni pé first and foremost, ìkà lọkọ yẹn náà, because kò make sense ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ kó tún wá máa go through too much stress. And again, CS ló tún ṣe, anything can happen and all, so kò yẹ kó stress ẹ̀ tó yẹn, torí mo rí reason tí father in law náà fi ń bọ̀ nílé wọn. Mother in law lè wá, mother in law gan tó wá gan kò tún help ẹ̀, kò gbogbo ẹ̀ necessary, kò yẹ kó wá bẹ́ẹ̀ yẹn. Tó bá pọ́n máa help ẹ̀ ń sìn, ó yẹ kó wá bọ̀. For the fact that they are not helping her, kí ló tó fi wá wá, why they there? Or for the husband, ó yẹ kó tiẹ̀ gbọ́mọ ọ̀dọ̀ fún, at least kó tiẹ̀ assist her during that period, kó má jẹ́ òun nìkan and all. So kó má lọ, ṣó yé yín, kó má lọ weak or something, kó má tún dín pọ̀ máa tún máa rush ẹ̀ lọ sí hospital and all. Gbogbo yẹn wọn ò ní fẹ́ yẹn, because it will be more complicated for her and all. So ọkọ yẹn ló yẹ kó kọ́kọ́ bá wí, torí òun ló lẹ́bí, ẹbí ẹ̀ ni. She can't chase them out of the house. Ọkọ yẹn ló yẹ kó sọ fún mummy ẹ̀ pé, "Ah, mummy o, ẹ máa bá mi máa ran ìyàwó mi lọ́wọ́ díẹ̀díẹ̀ o." Or tí mummy ò bá lè ràn ìyàwó lọ́wọ́, kó gbọ́mọ ọ̀dọ̀ fún ìyàwó, kó máa ràn lọ́wọ́, so kó má weak or something. Kó dẹ̀ lè ráyè tọmọ ẹ̀ náà, torí tó bá ń dáná, tó ń tún lè ṣe, tó ń ṣe gbogbo ẹ̀, ó lè máa ráyè tọmọ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run dẹ̀ ní jẹ́ àrí kò ṣe dáadáa, kí nǹkan má lọ ṣọmọ yẹn náà. So ó yẹ kí ó lè fún ní space, kó fún ní time. Ó sì yẹ kó máa rest nítorí CS ló ṣe, ó yẹ kó máa rest, kó máa sùn. At least tí wound ẹ̀ máa fi heal. Then after that, ó dẹ̀ lè wá resume ṣiṣẹ́ ilé àná. So ọkọ yẹn ló yẹ kó wá bóun máa yẹ find solution, torí it's not a good thing at all. Kò dáa rárá, kò dáa, kò dáa. I don't like it. Kò necessary kọ́kọ́ stress ìyàwó ẹ̀ bẹ́ẹ̀. It's not called for.
Ẹ ṣé.
Ṣé ni àwọn míì mọ̀ pé bóyá abiyamọ wà, abiyamọ ń gbẹ. Ìgbà tẹ́ ẹ sọ pé kíní ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kíní ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Pé ìgbà tó wá ṣe kíní pé kò sí ní tó ṣe kí bàbá àti ìyá ọkọ rẹ̀ kó máa gbé pẹ̀lú rẹ̀. Operation téèyàn ṣe sọ̀rọ̀ pé iṣẹ́ abẹ kékeré ni. Bébì tí ò bá lè pè rà ṣèbí á sì fẹ́ ìfẹ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ̀ lè bá fọṣọ, ẹ̀ lè bá dáná, ẹ̀ lè bá pọnmi, ẹ̀ sì lè bá gbọ́mọ tára rẹ̀ ẹ̀ jìnnà. Kò yẹ kẹ́ ẹ máa dákún wàhálà rẹ̀. Bàbá tí a sọ ọmọ rẹ̀ nìkan ni ó fọ̀. Àbà áwù. Iṣẹ́ tí ó ṣe yóò ṣe ń bẹ́ẹ̀. Àwọn míì sọ pé kó faradà, ẹ̀yin wá lè faradà irú rẹ̀. Àmọ́rú yín dẹ̀ mọ̀ pé ọlọ́mọdé ní ìyá ọkọ bí n bá ṣe márèjì. Oríṣiríṣi àwọn èèyàn ní gbàdúrà bẹ́ẹ̀. Kó tó finá jóra rẹ̀, kó tó finá jó ọmọ rẹ̀ mí ò yẹ kó fi jóra rẹ̀ kó ọmọ bí ti ṣe ń rí lára. Àwọn èèyàn míì tó sì ní ọmọ gbàdúrà. Dákun ìní ọmọ gbàdúrà o. Nàìjíríà ti wà sílé kétéèjì. Nǹkan kékeré báyìí ọmọ gbọ́ gbàdúrà. Holy Ghost fire ni o. Fire in the mountain ni o. Kìí ṣe gbogbo nǹkan náà ni ọpọlọ lè ṣe. Kìí sọ̀rọ̀ àdúrà lélẹ́yìí. Ṣé bàbá àtìyá rẹ̀ ọkọ ìyẹn tó síwálé rẹ̀ ṣé kìí ṣojú lásán èrè mi tàdúrà òfò? Tó
Hello màmá.
Àlè nobody.
Báwo ni? Ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà máa wà.
Inú mi dùn láti gbóhùn yín o.
Ọ ti ń fi mí lẹ̀ díẹ̀díẹ̀ yóò dà fún ọ.
Ẹ máa lògùn yín dáadáa o.
Ọ ṣeun. Dákun, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ mo fẹ́ ọba ń dá sí i. Ọmọ mi kan lọ́mọ̀ sọ fún mi, ó lóun ṣe iṣẹ́ abẹ lòun bímọ. Ó ní ìyá òun ti kú, ṣùgbọ́n ìyá ọkọ àti bàbá ọkọ òun wọ́n wá bá òun ṣe ọmọ gọ̀. Ó ló ti doṣù 3, oṣù 4 tọ́dún ní wọn ò mọ̀ padà o. Ó ní látọjọ́ tó ti dé òun lòun fọṣọ, lòun fọbọ́, lòun sì ń tọ́jú ọmọ pé kókó nǹkan tó wá wá gan òun ò mọ̀. Ó tí à ń pọ́n ti sú òun, òun ò mọ tóun ó ṣe sí. Dákun, bá ń fojú sùnùkùn wo ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn, yóò dà fún ọ.
Màmá, ṣe rí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ńlá ni o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ńlá tó tóbi gidi ni. Torí kí àwọn òbí ọkọ kí wọ́n máa wá gbé inú ilé ọkọ àti ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ bímọ, ìyàwó tó ń tọ́mọ lọ́wọ́, kí ìyàwó wá sọ̀rọ̀ ẹ̀ dínà ní ọmọ tuntun àti bàbá àti ìyá ọkọ kó máa wá tọ́jú wọn, tó jẹ́ wípé òun gangan fúnra rẹ̀ ó nídìí tọ́jú torí ó ṣẹ̀ṣẹ̀ bímọ tán ni. Wàhálà gidi ni. Ṣùgbọ́n ṣẹ́rí bá ṣe ń ṣe ń lé wa, ewọ́ bòmíì ni. Nǹkan tèmi rí ni wípé bóyá kò nítumọ̀ lọ́dọ̀ àwọn ẹlòmíì, ṣùgbọ́n nítumọ̀ lọ́dọ̀ àwọn ẹlòmíì. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò ní gbà kí àwọn òbí tèmi kán lọ jókòó sílé ọmọ wọn ọkùnrin torí ó ṣẹ̀ṣẹ̀ bímọ. Èmi máa pè wọ́n lórí aago ni, màá dá wọn padà, màá sọ fún wọn wípé irinkurin lọ́rìn.
Tọ́.
Kó fẹ́ ọkọ àti ìyàwó lẹ̀, kó jẹ́ kó gbádùn ara wọn. Kí n ṣe é tó jẹ́ wípé wàhálà ló ń tẹ̀yìn ẹ̀ jáde. Tó bá ṣeé ṣe kíyàn yàgò fún, ó dà kán yàgò fún. Kí wọ́n má ṣe irú nǹkan tó jọmọ́ wípé wọ́n fẹ́ lọ jókòó, wọ́n wá fẹ́ kí ìyàwó ọmọ wọn máa ṣe nání àgbàlagbà. Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá gan-an ni. Ṣùgbọ́n advice tèmi máa fún ìyàwó yẹn ni wípé bóyá kó fẹjọ́ sùn àwọn ẹbí ọkọ tí wọ́n bá máa reason pẹ̀lú ẹ̀.
Bá ń là á lóye.
Tó bá ti rí pé wọ́n ò ní reason pẹ̀lú òun, kó má bọ́dà sọ, kó ṣe nǹkan tó bá ti inú ẹ̀ jáde, kó rò ó dáadáa kó tó ṣe. Tó bá dẹ̀ ṣe tán, kó rántí wípé tí consequence ẹ̀ bá dé, òun máa lè take care ara òun. Kó bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Tọkọ náà bá jẹ́ni tó máa ń wà reasonable, tó máa ń gbọ́rọ̀, tó náà máa ń ro ọ̀rọ̀ wò, ó máa rò ó dáadáa. Kò ní sọ wípé kí ìyàwó òun kó máa tọ́jú àwọn òbí òun. Ó máa wá bó ṣe máa ṣe táwọn òbí ẹ̀ máa fi tètè lọ.
Ọ̀dà.
Nídàkejì, àwọn òbí pàápàá kò yẹ kí wọ́n ṣerú ẹ̀. So inú mi dùn wípé ẹ gbé ọ̀rọ̀ yìí wá bá mi. Àwọn òbí tó bá lè ṣerú kan bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú, kán máa gbọ́. Ẹ má lọ ilé ọmọ yín ọkùnrin. Ẹ má sọ ìyàwó ọmọ yín dẹrú. Ẹ má sọ di nání àwọn àgbàlagbà. Ẹ jẹ́ kó ráyè tọ́jú àwọn ọmọ àtọkọ ẹ̀ tó jẹ́ ọmọ tiyín. Màmá, ó dàbọ̀.
Ó ṣeun.
Inú mi dùn pé mo bá yín sọ̀rọ̀ o. Tó bá tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀, tó máa gbóhùn yín.
Ó ṣeun o. Ìtumọ̀ pé fàlẹ́ ìtumọ̀ pé ọ̀dọ́kùn ó dáradára ìlànà ìlànà. Kọ̀mọ̀lẹ́ gbà káwọn àbúrò ọkọ rẹ̀ wá bá gbélé ìlànà. Me and my husband ní máa ń ṣe, me and my wife ní máa ń ṣe. Èyí èyí rádaràda eré yíyí kẹ̀. Sọ́jí ẹ̀rọ mọ́ mi, dákun yóò dà fún ọ. Sọ ti gbọ́, my dear, ìwọ tó ọ̀fọ̀ pọ̀lọ́ ṣe ni o. Ní sùúrù sí i. Bàbá ti ní sùúrù sí i, tọwọ́ ọmọ rẹ bọ̀ṣọ, kó sì tọ́jú ara rẹ. Ṣùgbọ́n pàápàá jùlọ, fọmọ ọmọ wọn lè jọ ọmọ tọ́jú ọmọ ọmọ wọn, kó sì máa tọ́jú ara rẹ. Lágbára Ọlọ́run, ìwọ ni ó ṣèyá ọmọ rẹ kalẹ̀ o. Yóò dà fún ọ. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, tẹ́mi ìyá àdínní ọmọ padà wá sétò orí ìyá àdínní. Bàbá ní àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́, bàbá sì ní ọ̀rọ̀ kan tàbí kejì tó fẹ́ sọ sórí ọ̀rọ̀ tí wà lẹ́yìn, ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn tàbí àwọn ọ̀rọ̀ tá a ti sọ síwájú sí i. Lórí ìkànnì náà ló ti subscribe, kan fi comment Rẹ̀ gbáǹdì. Kí wọn náà bá ọ dá sí ayé tó ń dá sí. Àní kó tó di ọ̀sẹ̀ tó bọ̀,